Bàbá Adébáyọ̀ tó ti jáde pẹ̀lú ìran tó lágbára báyìí o lórí ọ̀rọ̀ Donald Trump. Wọ́n ní Donald Trump ní 2027, ìran yìí jáde o fún 2027. Òun ni Bàbá Adébáyọ̀ sọ pé ní 2027, àwọn ìlú kan lára àwọn NATO gan, wọ́n máa kọjú ìjà sí Donald Trump o. Wọ́n ní wọ́n máa kọjú ìjà sí Donald Trump because 2027 yẹn, ọdún ẹ̀san tó lágbára ni o. Àwọn ń gbàdúrà fún Donald Trump o, bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n tún gbàdúrà fún Bàbá Tinubu lórí ipa tó ń kó lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho láti release Sunday Igboho lórí ọ̀rọ̀ wanted list tí wọ́n fi Sunday Igboho sí. Wọ́n gba ọ̀pọ̀ àdúrà fún Bàbá Tinubu lórí aspect yìí. Wọ́n dẹ̀ tún wá ní ohun tó lè tẹ́ àwọn lọ́rùn ní gbogbo nǹkan tá à ń là kọjá Nàìjíríà, pààyàn lé ní pààyàn lọ́la, àwọn ò fẹ́ mọ́. Tó lè tẹ́ wọn lọ́rùn ní pé kẹ̀kúkú pé Nàìjíríà sí méjì, oníkálukú máa lọ́ lọ wọn ká lè nísinmi, kálàáfíà lè jọba nílẹ̀ Nàìjíríà. This is crossblogX TV. Don't forget to subscribe, like and share. Ẹ jẹ́ ká gbọ́ àwọn deep revelations tí Bàbá Adébáyọ̀ jẹ́ fún ọdún 2027. Wọ́n láwọn ti sọ 2027 revelation ahead, so ẹ jẹ́ á gbọ́.
Láti máa ń pa irọ́.
That will lie.
Even though gan àá dúró sórí altar báyìí.
People will be on the altar
Àá dẹ̀ máa pa irọ́ fún yín.
and will be lying for you.
A máa rò bóyá wípé à ń sọ̀rọ̀ òtítọ́.
You'll be thinking we are telling you the truth,
Tó sì jẹ́ ọ̀rọ̀ ìbànújẹ́, ọ̀rọ̀ ìkorò tí kò ṣe ìtẹ́wọ́gbà.
which are words of sorrows and bitterness that are not acceptable.
Ó ní àwọn ẹni bí ìwà bí Ọlọ́run ò sí mọ́.
So godly people cease.
Ẹ wo bí sà.
Look here.
Bá a ṣe jókòó yìí.
As we are seated,
Èmi ò sọ all over the world o.
Me, so I'm not talking about all over the world.
Èmi ò sọ nípa Áfíríkà.
I'm not talking about Africa.
Mi ò sọ nípa Nàìjíríà.
I'm not talking about Nigeria.
Ṣé òtítọ́ tiẹ̀ ìwà bí Ọlọ́run wà Nàìjíríà ṣá?
Do we even have godly people in Nigeria?
Ṣé a rí ìwà bí Ọlọ́run nínú Aso Rock ṣá?
Do we have godly people in Aso Rock?
Láwọn State House, ṣé ìwà bí Ọlọ́run tiẹ̀ wà ń bẹ̀ ṣá?
Do we have godly people in State House?
Ẹ gbọ́, ṣé ìwà bí Ọlọ́run gan wà nínú church?
Do we have godly people in the church?
Bá tiẹ̀ ṣe jókòó yìí, ta lẹni ìwà bí Ọlọ́run láàrin wa?
As we are seated, Who are those that are godly among us?
Ẹ jẹ́ á mú látòrí pẹpẹ.
Let's start from the altar.
Kò yọ ẹni gan tó ń sọ ọ́ sílẹ̀.
No, it does not exclude me.
Kò yọ ẹni tó ń ṣògbùfọ̀ sílẹ̀.
It does not exclude the interpreter.
Ṣé ó tiẹ̀ dá wa lójú pé àwa ẹni ìwà bí Ọlọ́run sì wà?
Are we sure that we still have godly people?
Ẹ ní ìwà rere.
Have good attitude.
Ẹ ní ìwà bí Ọlọ́run lọ́kàn.
Have godly attitude in your heart, in your mind.
Ẹ má jẹ́ ń tàn yín.
Don't let me deceive you.
Jẹ́rí 2027.
See the year 2027.
Mo ti ń tìṣe sọ àsọtẹ́lẹ̀ ọdún tó ń bọ̀ fún yín.
From now, I'm already prophesying about next year.
Ayé máa dàrú kọjá bá a ṣe ń wo yìí o.
The world will be in serious confusion more than what is happening now.
Àwọn tó bá jẹ́ ti Ọlọ́run ni Ọlọ́run yóò jókòó tì o.
It is only those that are of God that God is going to sit with.
Ẹ jẹ́ kí n sọ òótọ́ kan fún yín.
Let me tell you one truth.
Ó ń sọ revelation Ọlọ́run fún yín.
I'm telling you the revelation of God.
Ojú àwọn orílẹ̀-èdè kan máa korò mọ́ Amẹ́ríkà lọ́wọ́ láìpẹ́ yìí.
The eyes of some nations will be so bitter towards America very soon.
Ojú àwọn orílẹ̀-èdè kan, ojú wọn máa korò.
Some nations, their eyes will be bitter.
Ojú wọn máa korò gan-an.
Their eyes will be so bitter.
Ẹ jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ kan fún yín.
Let me tell you one truth.
Àwọn kan máa yapa ní NATO, wọ́n á wu Amẹ́ríkà báyìí pé kò sóhun tó fẹ́ ṣe, a máa kọlù yín sà.
Some will come out of NATO and enter America that we are here to hit you.
2027.
2027,
Ayé máa dàrú gan-an o.
the world will be so, there will be so much confusion.
Ẹ súnmọ́ Ọlọ́run.
Move closer to God.
Ẹ gbé inú Ọlọ́run.
Live in God.
Ẹ jẹ́ kí wọ́n rí àpẹẹrẹ Ọlọ́run lára wa.
Let us see examples of God in our life.
Ẹ ní ìwà bí Ọlọ́run.
Let's have godly attitude.
Ẹ ní ìwà bí Ọlọ́run o.
Let's have godly attitude.
Ẹ ní ìwà bí Ọlọ́run o.
Let's have godly character.
Ẹ ní ìwà bí Ọlọ́run.
Let's have godly character.
Ah, ẹ jọ̀ọ́, ẹ dijú sí ayé tí a wà yìí.
Please close your eyes to this world that we are in.
Yóò rí Materials ayé tó ń jẹ ẹ́ lójú yẹn.
All these lovely things in this world that you so appreciate,
Pàǹtí ni Ọlọ́run pè fáwa o.
they are dirty things before God. They are nothing before God.
Ohun ayé dàbí ilé ilẹ̀
They are just like a dustbin
ní iwájú ìtẹ́ ọ̀gá ògo.
before the throne of the Most High God.
Ẹ ní ìwà bí Ọlọ́run.
Have godly attitude.
Praise the Lord.
Hallelujah.
Ah, ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ẹ wo sàkójọ mi lójúmọ́.
It has no meaning to me anymore
Nígbà tí pásọ̀ bá ń kó ìbọn sínú mọ́tò.
when pastors will load his Vehicle with guns.
Kò jọ mí lójúmọ́ sà.
It does not mean anything to me anymore.
Tẹ́ni tó pera rẹ̀ lénìyàn Ọlọ́run kó pistol sẹ́gbẹ̀ẹ́.
When someone that will call himself a man of God will put pistols in his pockets.
Ẹ gbọ́ sà.
Hear me well.
Ẹ gbọ́.
Hear me well.
Títí Jésù Olúwa fi ṣe ìyìnrere tirẹ̀.
Jesus Christ conducted his own evangelism.
Bíbélì ò jẹ́wọ́ fún wa kò sọ fún wa wípé ó mú idà dání báyìí, ó mú idà dání, ó mú idà dání.
The Bible never told us that he was with sword.
Títí tó fi dé ọgbà Gẹ́símánì tó ti wá bá ibi tó ti ń gbàdúrà tó ti wá bá gan.
He will get to the Garden of Gethsemane where they met him. Where they met him.
Tí Pétérù wípé, "Ah, ah, ọ̀gá mi lẹ̀ halẹ̀ mọ́ báyìí," ó fi ìwà agídí apẹja yẹn ló gbé wọ̀, ó gbá idà.
That Peter tried to defend him.
Ó dẹ̀ gé etí ẹni yẹn bọ́lẹ̀.
And he cut someone's ear.
Jésù wípé,
Jesus said,
Pétérù, kò yẹ kó ṣerú ẹ̀.
Peter, you ought not to do that.
Jésù dẹ̀ mú etí yẹn báyìí,
And he took the ear that was cut down
ó lẹ̀ ẹ́ padà.
and he stitched it back.
Ó ní, Pétérù, má ṣerú ẹ̀ mọ́ o.
Peter, don't do like that again.
Má ṣerú ẹ̀, kò dáa o.
It's not good.
Hallelujah.
Hallelujah.
Amen.
Judgment.
Instantly ìdájọ́ ni.
Instant judgment.
Ẹsẹ̀kẹsẹ̀ ìdájọ́.
Instant judgment
Ó ní ọdún yìí wà fún o.
is what this year is for.
Daddy, ṣe rí ọ̀pọ̀ àwọn tó ń wọ agbádá nínú ìjọba yìí?
Daddy, You see many of those that are putting on agbada in this government,
Wọ́n ò mọ̀ pé
they don't know that
Ọlọ́run ṣètò ẹkún fún wọn lọ́dún yìí.
that God has arranged mourning for them this year. They're going to cry.
Ẹ gbọ́ ohun tí mò ń bá yín sọ.
Hear what I'm telling you.
Èmi ń wàásù fún yín ká ẹ lè yí padà.
I'm preaching to you so that you can repent.
Èmi ń wàásù fún yín, ẹ̀yin ọmọ àpẹ̀yìndà, ẹ padà.
I'm preaching to you, backsliders, to return
Ká ẹ lè ronú pìwàdà.
so that you can repent.
Kí ìdájọ́ tó wà lẹ́yìn má bàa ṣẹ sórí yín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá níbi gbogbo lágbàáyé, ó yá, ẹ wà lálàáfíà.
Amen.
Ọlọ́run abẹ̀ wá fẹ́ kó wọnú Trump. Olúwa wọnú ẹ̀.
Amen.
Fún gbogbo àwọn àyànfẹ́ tó ń dà láàmú l'Amẹ́ríkà, ẹ̀mí mímọ́ wọnú ẹ̀.
Amen.
Gbogbo ẹ̀yin àyànfẹ́ tẹ́ wà ní ìdùbúlẹ̀ àìsàn oṣù, ó yá, ẹ gbà wòsàn.
Amen.
Ẹ̀yin tẹ́ wà ní ọgbà ẹ̀wọ̀n torí òtítọ́, lórúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀.
Amen.
Ọlọ́run o, àwọn Boko Haram, àwọn herdsmen, àwọn Fúlàní, àwọn bandits ní orílẹ̀-èdè tí a wà, ó yá, pa wọ́n run.
Amen.
Tọ́ba tọ́ba wọn, tìjòyè tìjòyè wọn, talágbára wọn, a ò fẹ́ kí wọ́n ṣẹ́kù. Bàbá mi àti Ọlọ́run mi, a mọ̀ pé òun ṣe lọ lọ́wọ́lọ́wọ́, ó yá, túbọ̀ pa wọ́n run.
Amen.
Àwọn army, air force, navy officer, ààbò Ọlọ́run kó dájú lórí wọn.
Amen.
Minister of Defence, wọn ò ní rí ọ pa.
Amen.
Mo ní wọn ò ní rí ọ pa.
Amen.
Àlàáfíà máa jọba.
Amen.
Ẹ Tinubu, mo gbàdúrà fún ẹ omi ò mọ ẹ rí o, mi ò like ẹ, èmi kàn gbàdúrà fún ẹ ní fún ti Sunday Igboho tó tú sílẹ̀. Èmi kàn mọ̀ gbàdúrà fún ẹ ní o, it's a prophecy. Gbogbo àwọn tó ń dìtẹ̀ torí ohun tó ń ṣe, àwọn Fúlàní tó ń gbógun tiẹ̀ yẹn, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ wọn ó máa tẹ̀ wọ́n mọ́lẹ̀.
Amen.
Ìyanu á ṣẹlẹ̀.
Amen.
Ẹ má pè mí o, mi ì fẹ́ kẹ́ ẹ pè mí rárá. Èmi ò ní nǹkan tí mo fẹ́ bá yín ṣe ju pé kẹ́ ẹ pa àwọn Fúlàní run, ó tán, ó tán. Kẹ́ ẹ dẹ̀ pín Nàìjíríà kí Yorùbá dá dúró. Ẹ má pín wa mọ́ Yíbò, kó ní kálukú jọmọ ìyá ẹ̀, torí a ti ń gbọ́ pé ẹ fẹ́ pín wa. Ah, ẹ má pín wa mọ́ Yíbò, ẹ má pín wa mọ́ Yíbò, ẹ má pín wa mọ́ Yíbò. Mo ń sọ fún yín o, ẹ má pín wa mọ́ Yíbò, kí Yíbò máa lọ lọ ẹ o, kí Yorùbá máa lọ lọ ẹ. Niger Delta ó máa lọ lọ ẹ. Àláìka àwọn àsáré ìdò gbogbo ó ti burú jù. Jẹ́jẹ́ làwa ọmọ Yorùbá ń lọ. Lórúkọ Jésù, gbogbo ìran tó wà ní orílẹ̀-èdè, ó yá, gbé wa ń jà.
Amen.
Kálàáfíà jọba.
Amen.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin tẹ́ wà ní NYSC, lórúkọ Jésù, wọ́n ní kidnap yín.
Amen.
Ẹ̀yin ọ̀dọ́ yunifásitì, lórúkọ Jésù, àṣìta ìbọn ò ní bà yín o.
Amen.
Orí yín ò ní gbàbọ̀dè.
Amen.
Ẹ̀yin ọmọ secondary, ẹ̀yin ọmọ primary, lórúkọ Jésù, ibi ò ní dé bá yín.
Àmín.
Ẹ ò ní dàwátì.
Àmín.
Kálàáfíà jọba.
Àmín.
Ògo ní forúkọ Olúwa Jésù Kristi náà Olúwa wá.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.